Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ ìdùnnú òun ni a máa máa sọ láti èní lọ nínú ayé mi àti yín. Ẹ kú ọjọ́ èní. Báwo ni, ṣé àlàáfíà ni gbogbo ilé wà? À ń kí yín ní Mashola Gist TV o. Ẹ̀yin èèyàn lé, ọdún ń lọ sópin o. Ọdún yìí, ọdún ayọ̀ ni èmi àti yín jọ máa ṣe o. Kò ní dìwà mẹ́rù lọ o. Ní agbára Ọlọ́run. Inú àwọn ẹbí méjèèjì dùn, ẹbí Queen Naomi àti ẹbí Kábíyèsí, fún gbogbo ìdùnnú tó ṣubú layọ̀ nínú ayé bàbá wa Erinlá àti Queen Naomi. Ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn ń sọ, ṣùgbọ́n nǹkan tó ń sọ òun náà ni a jáde wá láti wá torchlight sí, nítorí pé oríṣiríṣi nǹkan ni ó máa ń lọ ní ọkàn oríṣiríṣi àwọn ènìyàn. A lè ní kí wọ́n máa ro gbogbo nǹkan tó ń rò. Ṣùgbọ́n èyí tó ṣe kókó òun ni wípé kí bàbá wa Erinlá àti Queen Naomi kan wà pọ̀. Èyí tí a dẹ̀ ti rí pé Olúwa ti ń ṣe ohun àrà nínú ayé àwọn méjèèjì. Àti bí ọdún 3 la ti wà lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n bàbá wa Erinlá, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Èmi á máa kan sára sí kábíyèsí o. Ìfẹ́ òtítọ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè wo, kò sí bẹ́ẹ̀ ṣe lè pa á. Nítorí pé ìfẹ́ òtítọ́ ló so kábíyèsí àti Queen Naomi pọ̀. Ẹ rí pé gbogbo ìgbà ni kábíyèsí máa ń sọ pé destiny wife àwọn òun ni Queen Naomi. Wọ́n ní àwọn òrìṣà òkè, àwọn ni wọ́n yan Queen Naomi fáwọn. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ní fi àrólé àwọn, kò ní fi ta àwọn lọ́rẹ. Ìyẹn Prince Tadenikawo. Ẹ̀yin èèyàn lé, oríire ńláǹlà ló jẹ́ nígbà tí bàbá wa Erinlá gbé Ọ̀jájá Park yẹn sílẹ̀ ní orúkọ Tadenikawo, tí Queen Naomi àti Tadenikawo tí wọ́n dẹ̀ fi ìdùnnú tẹ́wọ́ gbà. Ẹ̀yin náà ẹ wo bí ayọ̀ àti ìdùnnú ṣe kún inú bàbá wa Erinlá. Ìtorí ẹ̀ ni àwọn ẹbí méjèèjì fi dúpẹ́ ní ọwọ́ kábíyèsí fún nǹkan ìyanu tí wọ́n ń ṣe. Torí àtìgbà tí kábíyèsí ti bẹ̀rẹ̀ Ọ̀jájá Park yẹn, kò sí èèyàn kankan tó mọ̀ o. Wọ́n ṣe é ní òkú òru ni. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí èèyàn bá fi pamọ́ ló níyì. Ìtorí ẹ̀ ló fi ya bàbá wa Parọ́pò lẹ́nu pé àṣírí kábíyèsí ń ṣe nǹkan ribiribi báyìí lẹ́yìn àwọn tí wọn ò bun àwọn gbọ́. Ẹ mọ̀ pé kábíyèsí sọ statement kan gbà kan nígbà tí wọ́n ń ṣe birthday tí Queen Naomi ṣe wà nù palace, tí wọ́n sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ìgbésí ayé láti tọ́jú Queen Naomi ní pé ìgbà táwọn bá bẹ̀rẹ̀ sí tọ́jú Queen Naomi báyìí, pé gbogbo plans àwọn láti ṣe fún Queen Naomi, wípé àwọn èèyàn gan máa máa pariwo ní pé a ó ti ń pọ̀ jù o, a kí ló dé, ó ti ń pọ̀ jù o. Kábíyèsí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mẹ́yẹ bọ̀ lápò ni o, àti rí nǹkan kan o. Àti rí nǹkan kan, àti rí nǹkan kan. Ẹ̀yin èèyàn lé, ibi tí kábíyèsí ń bá lọ yìí, ah, in fact, ó máa ya gbogbo wa lẹ́nu. Ó máa ya gbogbo wa lẹ́nu. Mo rí táwọn èèyàn kan ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Queen Naomi, wọ́n lágídí. Queen Naomi, wọ́n ṣe báyìí, kán lọ gba degree wọn, kán lọ sí school. Ta ló sọ fún yín pé Queen Naomi ò sí school? Ẹ̀yin èèyàn lé, Queen Naomi wà ní school o, wọ́n dẹ̀ ti fẹ́ parí. Ṣé ó ti yé yín? Kì í ṣe gbogbo aṣọ là ń sá lórùn náà. Nítorí gbogbo àwọn ìyàwó yẹn kàwé, kò yẹ kí Queen Naomi padà sínú palace. Ta ló sọ fún yín pé Queen Naomi ò sí school àbí wọn ò kàwé? Ẹ̀yin èèyàn lé, ẹ má máa jẹ́ ká máa sọ̀rọ̀ tí ò dáa. Ẹ jẹ́ ká wà positive nínú ayé àwọn èèyàn. Nǹkan tó yẹ kí a máa ṣe ní ìsìn ni ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé Queen Naomi àti kábíyèsí pé ah ah. Ẹ̀yin náà ẹ wò ó ná, láti ọdún yìí, láti ọdún yìí tí ọmọbìnrin yìí ti wà ń ta, ẹ rògbò làálàá, wàhálà, ìdààmú tán kọjú sí. Ọlọ́run wá gbé wọn lékè. Ẹ tún wá ń sọ àwọn ọ̀rọ̀ báyìí, mi ò kí ń fẹ́ gbọ́. Honestly, mi kì í fẹ́ gbọ́rú àwọn negative thoughts báyìí. Ẹ jẹ́ ká wà positive now.
Yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Queen Naomi ní àti Tadéníkàwò, because ojú wọn ti rí, ojú wọn ti rí. A gbàdúrà rú ẹ̀ fúnra wa náà, ká wà níta kí èèyàn kan kó dẹ̀ gba inú ilé wa. Kò sí obìnrin tó gbàdúrà irú ẹ̀ fún rẹ̀. So kí wá ló dé ta fẹ́ máa sọ positive thought? Nǹkan tá à ń gbàdúrà fún náà ni pé kí Ọlọ́run settle nǹkan tó wà láàrin Queen Naomi àti kábíyèsí. Ọlọ́run dẹ̀ ti ṣe. Inú àwọn family wọn ń dùn, wọ́n dúpẹ́, wọ́n ṣọpẹ́. Bàbá kábíyèsí ṣọpẹ́, gbogbo àwọn ẹ̀gbọ́n kábíyèsí, ẹ ṣáà rí gbogbo wọn ń bẹ̀ tí wọ́n ń dì mọ́ Tadéníkàwò. Gbogbo àwọn ìyá mẹ́ta náà wà, yèyé mẹ́ta náà wà ń bẹ̀. Inú wọn ń dùn, wọ́n ń dì mọ́ Tadéníkàwò, wọ́n ń ṣọpẹ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Kí la wá tí wọ́n ń wá? Nǹkan tá à ń wá ni pé kíjà parí, ìjà dẹ̀ ti parí. Ṣé ẹ tún wá fẹ́ máa tú petrol, ẹ tún fẹ́ máa tú sínú náà ni? Ẹ́ ẹ̀yin èèyàn lé, Ọlọ́run ń ṣe bẹbẹ o, ó dẹ̀ ń ṣe ohun àrà. Mo tiẹ̀ tún wá gbọ́ nǹkan kan tó tún jẹ́ pé ó tún gbé inú mi dùn, tó múnú mi dùn right now. Wọ́n ní kábíyèsí ní àwọn máa kọ́ palace mi o. Ẹ má ní mo sọ o. Ẹ̀yin èèyàn lé, allegedly o. Ẹ mọ̀ pé mi ì bá kábíyèsí gbénu palace. Ṣùgbọ́n bí mo ṣe gbọ́ báyìí ṣe ni inú mi ń dùn. Wọ́n ní ilẹ̀ kan wà ní ẹ̀yìn palace yẹn, wọ́n ló tóbi gan-an. Wọ́n ní kábíyèsí làwọn fẹ́ kọ́ palace. Wọ́n ní palace yẹn dẹ̀ ni àwọn àti Queen Naomi náà máa wà ńbẹ̀. Torí wọn ò fẹ́ wàhálà fún Queen Naomi rárá. Wọ́n ní bàbá wa ti sọ wípé láti èní lọ àwọn máa máa ṣe nǹkan àrà. Àwọn ò ní hurt Queen Naomi. Nǹkan tó bá máa múnú Queen Naomi bàjẹ́, àwọn ò ní ṣe. Wọ́n ní wọ́n sọ gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ṣe ìlérí yìí lójú gbogbo àwọn Odùduwà elders àtàwọn family Gẹ̀ẹ́sì àti tiwọn ni o. Kì í ṣe pé bóyá kàn ń sọ lásán o. Wọ́n ṣe ìlérí o. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá wa erin ńlá, tó bá ti ṣe ìlérí báyìí, wọ́n máa ń mú ìlérí wọn ṣẹ ni. Wọn kì í sọ̀rọ̀ púpọ̀. Ṣùgbọ́n nǹkan tó bá ti sọ báyìí, wọ́n máa ń make sure pé àwọn mú ìlérí yìí ṣẹ ni. Ẹ̀yin èèyàn lè. Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Nítorí Queen Naomi deserve, wọ́n deserve good things. Nítorí èèyàn dáadáa ni wọ́n. Èèyàn téèyàn fi ń tọrọ èèyàn ni wọ́n, téèyàn ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé a jẹ́ kí n dàbí irú ẹni báyìí. Òun ni Queen Naomi. Àtìgbà tí àwọn àti kábíyèsí ti wà, wọ́n fi ọkàn kábíyèsí balẹ̀. Wọn ò ní kábíyèsí lára. Gbogbo nǹkan tí aya rere ń ṣe lẹ́dẹ̀dẹ̀ ọkọ ni Queen Naomi ń ṣe nígbà tí wọ́n wà pẹ̀lú kábíyèsí àti títí dìsìn náà. So kí wá ni a fẹ́ máa sọ ju ká bá wọn. So wọ́n ní màmá Queen, wọ́n náà dúpẹ́ lọ́wọ́ kábíyèsí o àtàwọn ẹbí kábíyèsí fún oore ní ńlá ní ńlá tí bàbá wa ṣe. Nítorí nǹkan ńlá ni. Ẹni tó bá dẹ̀ ṣe nǹkan ńlá, ẹ jẹ́ á dúpẹ́ ẹ̀yin èèyàn. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí gbogbo Nàìjíríà o fún ìtọ́jú Queen Naomi. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin ará ilé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi wípé ẹ ṣé, ẹ kú àdúrótì lórí channel yìí. Máṣọ́lá ni orúkọ mi, Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ fún gbogbo àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè báyìí ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Ẹ̀yin tó yẹ pé ẹ ti darapọ̀ mọ́ Mashola Gist, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, a kí yín káàbọ̀. Ẹ ṣé, ẹ má gbàgbé, ẹ fún fídíò yìí ní thumbs up. Gbogbo ẹ̀yin ó subscribers, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá mi gbọ́wọ́ gbogbo yín sókè, ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.